Mo ti ṣetán, sir.
Fún kíni?
Ẹ̀yin lè sọ pé kí n wá ká lọ pick nǹkan tẹ́ rà síta.
Oh, mo sọ fún ẹ. Ẹ mi ò lọ mọ́. Mo ti change mind mi. Ìjọba àpèyà ẹ̀.
All right, sir.
Ọlọ́run rádaràdà. Ẹ́
Ọkọ ẹ pè mí.
mo pè ẹ́, mo pè é àbó ráyè. Mi ì lè lọ síbi tí mo sọ fún ẹ, mi ì lè lọ síbẹ̀ mọ́.
Kí ló dé? Tèmi rò pé ẹ ti lọ látẹ̀kùn tẹ́ ti jẹun tán.
Ṣé tí n bá ń fẹ́ lọ, mi ò ní dágbére fún ẹ pé mo ti ń lọ ni? Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé oníranù ni bọ̀bọ̀ yẹn. Ṣóun pé ó le gan ni bọ̀bọ̀ yẹn? Ó le gidi ni o. Mo ṣe discover ń sìn pé bọ̀bọ̀ yẹn fẹ́ gbá mi ni.
Ó fẹ́ gba yín.
Ó fẹ́ gbá mi ni.
Ha! Olúwo ṣeun pé kò tiẹ̀ rí yín gbà yẹn, mo dúpẹ́ fọlọ́run. Kí ló máa ń ṣàwọn èèyàn náà?
Ká ní mo ní license ìbọn ni máa ti pa. Máa pàdánù ráúráú ni. Irú àwọn èèyàn rádaràda báyìí léèyàn ò lè kówó fún kéèyàn wà lábroad kó sọ pé kó máa kọ́lé fóun sílé. Bọ́n ṣe máa gbá èèyàn náà máa wá káàkiri. Ibi tí mi jókòó sí látàtàárọ̀ yẹn rèé tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe calculation gbogbo nǹkan tí mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ni mo ti rí nídìí pé ó ti gbá mi.
Àwọn èèyàn ṣáá.
Ó gbá mi pẹ̀lú àwọn ọjà yẹn. Ìmí wà tó jẹ́ pé ó lé 35 naira.
Kí lẹ sọ?
35 naira ní mi lé.
35 naira.
Ìmí wà bẹ̀ tó lé 15 naira. Ìmí wà bẹ̀ tó lé 7 naira. Imagine. Wọ́n á calculate gbogbo ẹ̀ papọ̀, ó lọ bí 4,250 naira. Imagine.
Baálé mi.
4,250 naira lórí ọjà. Bọ̀bá yìí ti bà ayé mi jẹ́.
Èèyàn gba yín ní 4,250.
Ẹ 4,250 naira òun ni mo ṣe calculation sí. Tó o bá ní báírò àti ìwé mbẹ́, ìwọ náà máa bá mi wò. 35 naira lórí ìkan, 50 naira lórí ìkan, 15 naira lórí ìkan, 7 naira lórí.
Ẹ ní sùúrù, kí ló dé gan-an?
Mi ò ṣeré o, mi ò ṣeré o.
Kí ló ń ṣe yín náà? Ṣé mo pé ibi tíyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ ni? Lórí èlò tèmi fi pé bóyá bíi 5 million naira lẹ́fẹ̀ẹ́ sọ pọ́n gba yìí o, 4 million naira, 10 million naira, kí ló dé?
Ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ òṣì wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ó dẹ̀ péré níyàwó mi. Báwo lèèyàn ṣe kéèyàn má jẹ̀jẹ̀ òṣì lọ́dọ̀ mi? 4,250 naira tó bá jẹ́ lẹ́nìí, ṣé tó jẹ́ yẹn lẹ́nìí kò lè jẹ́ 10 million lọ́la? Ẹni tó mọ ọ̀nà tó fi lè ṣọ́ọ̀tì ẹ, èèyàn máa graduate ní àbọ̀mọ̀ ni. Tí a bá bẹ̀rẹ̀ láti JS1, ìgbà kan ló máa dé SS3, ìkan lèèyàn fi bẹ̀rẹ̀. Irọ́ kò ṣe lórí ọ̀rọ̀ tèmi, lórí owó mi lélẹ̀, èèyàn òde gbọ́dọ̀ jẹ́ lórí owó mi, kò sí kan tó fẹ́ wá.
Ẹ má bínú, mi ì mọ̀ pé ó ti le tó yẹn.
Jẹ́ lára tèmi, mi ò fàyè gbà.
Ẹ má bínú. 4,000.
Wọ́n mo lè fún yàn ní 1 million, àmọ́ tó bá jí 50 naira mi máa pa ẹ́.
Okay.
Ó dẹ̀ mọ̀ mí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, má ṣàbòsí òṣì. Wọ́wọ́wọ́wọ́ fún mi ní nọ́mbà ìkejì tí mo fún ẹ yẹn, mo ti ń pè kan látàárọ̀ kò lọ. Fún mi nọ́mbà yẹn. Má wọlé, màá bẹ́ẹ̀ chájì ẹ̀ lọ́mú wá fún mi. Bá mú fóònù ẹ̀, mo fẹ́ chájì ẹ̀ jọ.
Ẹ̀yin wèrè tẹ́ ẹ gbé mi báyìí dà. Àwọn olórí bí wọ́n tó kà mí lóhùn. Ẹ̀yin wèrè yìí dà.
Ẹ káàsán.
Ẹ̀ka ọkọ ẹ̀dà. Ọkọ ẹ̀dà. Ọkọ ẹ̀dà kò sí nílé. Ìwọ ṣàníyàwó. Màá ràn wọ́n náà lẹ̀ torí ó ti gba ṣòkòtò ń di ẹ̀, ó ti gbèrò díẹ̀ ń di. Dúró ná, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀yìn tí ò ní àforíjì. Ẹ kọ̀ kókè orí burúkú sí gbáyà. Ó wà nípa tí wọ́n bá ń sà. Ṣé wọ́n rán yín sí mi ni? Wọ́n ní ká wá bà tèmi jẹ́ ni. Àbẹ́ ẹ̀yin kọ́ lẹ̀ ń gbénu léyìí. Kí ló dé tẹ̀ ń fọwọ́ lé mi jẹ́ mi ń yà? Ọ̀gá, èmi kọ́ mo bá yí tiẹ̀ jẹ́ o. Èmi kọ́ mo bá lé ayé ẹ̀ jẹ́ rárá. Ṣáfù ó rán mi sí ẹ tí mi ò fi jíṣẹ́ ni. Àwí tó ṣorí pípa bíi fùrọ̀ ọ̀bọ. Òkórùngbọ̀n sí sẹ́nu, ìgbogbo ìyẹn funfun pa, obìnrin obìnrin bọ́ ẹ. Irú ìgbésí ayé wo ni wọ́n wá? Orí bí tó ní sagamali kò gbèjẹ, kò kú mọ̀ pa ayé ẹ̀ ti pin. Òye ò pa irú ẹsẹ̀ òrí padà. Ó ṣorí pípa bíi fùrọ̀ ọ̀bọ. Ẹ sanwó tèmi fún mi o. Kẹ sanwó tèmi fún mi. Òrìṣẹ́. Kí ni? Ìwọ bó ṣe fáìn tó yìí. Òrò ọkùnrin tó lè ẹ̀pọ̀ kó tó máa bá yín sanwó lé. Gbogbo nǹkan tóbìnrin nílò nínà. Gbogbo ẹ useless mọ́ ẹ lára. Bọ́dà, ẹ̀yin kó Gẹ̀ẹ́sì gbáyà. Bíi tàwọn pọnpọ́n wò lè ṣiṣẹ́ báńsà ni. Bó bá rí báńsà ṣe wọ́n ní owó kò má rò pọnpọ́n. Àbójẹ́ wọ̀ tiẹ̀. Ẹ mọ̀ ńlẹ̀, ẹ ti ẹ̀ pọ̀. Orí burúkú leléyìí. O ò náwó lọ́wọ́ oyin ọmọ kalẹ̀, oyin ẹyin bíi tàdíyẹ. Ṣé tiẹ̀ náà leléyìí? Ẹ̀ṣọ́ níwọ̀n náà ò gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ ni.
Tí bá gbé tepúrò, tí bá gbé sígbà ìyàwó ń sí, ó níwọ̀n tó máa gbé. Ó lè lọ ṣiṣẹ́. Bó join police, o ò rí àwọn tó lè máa lọ ṣe báńsà fún. Àtẹlẹ́yìn náà ó ti dègún ìdílé obìnrin ló máa bọ̀wọ̀ náà gbẹ̀yìn. Nǹkan tèmi fẹ́ sọ fún yín kẹ́ gbọ́. Mo fún yín ní gbogbo owó tẹ́ jẹ mí, mo yọ̀ǹda. Oṣù ti parí lẹ́nìí. Tó bá di next week, tí bá bá gbogbo yín bíbáyìí, tí bá dá sí ìdílé yín lórí kẹ́ náà máa lè ní mi. Olórí burúkú gidi.
Daddy, a ní láti bẹ landlady. Ọ̀rọ̀ yìí ó ti pọ̀ jù.
Ẹ má sọ nǹkan kan. Ẹ ṣáà ti ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá ọ. Bíṣòro bá pọ̀ lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá gbà fi wọlé wá? Ó ga ọ́, ó máa ṣe o.
Daddy, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ǹkan yẹn? Fún ẹ̀ka gbàngbé sábàbí Ọlọ́run, bó ṣe ràn Ọlọ́run ló ń Ṣọlá. I understand situation tó ń ṣẹlẹ̀. Àwọn ìgbà tó wà lọ́wọ́ yín, ẹ tọ́jú wa. Yóò dá a lọ school. But ó ràn Ọlọ́run ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló ní kó rí bẹ́ẹ̀. But a mọ̀ pé bí ìgbà ṣe rí, ó ti ìgbà tó ì máa dà. Nítorí bí things will change lórí ẹ̀yin sìn, kò ní kó má change lórí àtàjọmọ́ yín. Ó ti gbogbo nǹkan tí ẹ̀yin ò ṣe, àwa máa ṣe fún yín. Ṣé o ti ẹ má worry, ṣe mú mi fẹ́ kẹ́rù. Ó ti ẹ jẹun ọmọ, ẹ fi orí yín, ẹ fi jobi. Ṣé o ti ẹ má worry, ẹ má ronú mọ́. Bó ti bẹ́ ṣe ń ronú yẹn, ó ń jẹ́ káà náà ká máa feel bad, daddy. A máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Ah, mummy, ẹ káàbọ̀ mọ́.
Ẹ káàbọ̀. Ọlámídé, ọkùnrin.
Ara mọ́.
Báwo ni káàbọ̀?
Láti Lámídé.
Ó má tètè yẹ.
Kí ló dé, kí ló ṣe ẹ̀yin àtàwọn ọmọ?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan, kí ló tí gbogbo ojú yín wá kọ́rẹ́ lọ́wọ́ dání bá àti bàbá àtàwọn ọmọ? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí fẹ́ jẹ́ kẹ́rù máa bà mí o? Kí ló dé?
Mummy, ẹ wò ó wà o. Landlady wá síbi ilé ni.
Wo dákẹ́ mi tó dé yẹn. Má sọ anything o. O ti gbọ́. Anybody yóò gbọ́dọ̀ sọ nǹkan kan. Tó bá yá èmi pẹ̀lú ìyàwó mi, a máa sọ̀rọ̀. Ẹ ti gbọ́. Ibi tó lọ báwo wà ní?
Bákan náà ni o.
Bákan náà tún ni. Bákan náà tún ni.
Báwọn ọmọ sọ̀rọ̀ bí wọ́n sọ̀rọ̀. O ti sọ, o ti dárúkọ Lámídé. Gbogbo ẹ ti yé mi. Ẹ pè mí sórí mbà. Rẹ̀mí, ìwọ àtàbúrò ẹ. Ẹ lọ manage owó yẹn, ẹ ra ẹ̀wà kẹfí sẹ́wà. Ìyẹn ẹ̀wà náà mo mọ̀ pé ó lè tó sí ìtẹ̀wé tó wà tá nǹkan kan máa yọ́nú ẹ̀. Ní àmì pa ní gàrí pẹ́sẹ́pẹ́sẹ́ kan kù sílé àbí?
Bẹ́ẹ̀ni ma.
À fi yẹn, à fi ẹ̀wà yẹn, à fi mu gàrí yẹn, á lè sustain wa. Ṣé ti gbọ́? Ẹ lọ sí ẹ̀wà ní kẹsẹ̀ o. Mo ní kó tẹ̀lé kí wọ́n pẹ̀lú ẹ̀ lọ yanjú ọ̀rọ̀ yìí.
Bá daddy sọ̀rọ̀.
Kí ni orin tó ń kọ gangan? Ṣé hip hop ni, ṣé fuji ni, ṣé reggae ni, àbí jùjú? Èwo ló ń kọ?
Bẹ́ẹ̀, hip hop ni mo ń kọ sir.
Hip hop ló ń kọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀ẹ́. O dẹ̀ sure pé single tán send sí mi, o sure pé ìwọ ló kọ?
Èmi mo kọ sir.
Ah, ìwọ ló kọ gbogbo ẹ̀.
Èmi ni mo kọ sir. But Ọlámídé náà wà nù ẹ̀, òun náà back me up sir.
Oh, Ọlámídé náà kọrin bẹ́ẹ̀.
Ọlámídé ló ń back me. Òun ló ń ṣe yọ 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 ní underground yẹn ní bá ń gbọ́.
Ẹ̀ẹ́, ló ṣe backup fún ẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn èèyàn ńlá wà ń bẹ̀.
Uncle, orin yẹn dùn gan-an.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Gbogbo tẹ́ta fún wa náà là ń gbọ́, òun náà là ń rà. Pẹ̀lẹ́, kí ni a fẹ́ kí èmi ṣe gangan bẹ́ẹ̀?
Ẹ ṣé gan sir. Ìkan tí a fẹ́ kẹ́ ṣe fún wa ò pọ̀ sir. Torí ìgbà tá a ti drop audio ẹ̀ sir, a rí pé ó hit gan, ó rí gan. So a wò pé tá a bá máa ṣe fídíò ẹ̀, ká ṣe fídíò yẹn kó stand gan, kó make sense. Torí a máa gbé Ọlámídé wọlé, a máa lè ṣe gbogbo ẹ̀, ó máa lè wà okay sir. So a dẹ̀ rí gẹ́gẹ́ bí bàbá aláyé tẹ́ ẹ jẹ́ sí wa sir, òun la fi ní pé ká wá bá yín, ká ṣàlàyé fún yín sir, kẹ́ lè ràn wá lọ́wọ́. Tí ẹ bá dẹ̀ kówó lé wa lórí sir, ẹ lè short ẹ̀ sir.
Kò sí problem, mo tiẹ̀ ti bá ìyàwó mi sọ èyí tó jẹ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀, torí òun náà ló fún mi, òun náà ló ní kí n gbọ́. Mo dẹ̀ ti prepare nǹkan kan lẹ́dẹ̀ yín, torí mi like ẹni tí ó bá Tó bá ní èrò rere tó ti yẹ yín sìn, àìmọye àwọn ọmọ ló jẹ́ pé wọn ò fẹ́ ṣerú nǹkan báyìí tó jẹ́ nǹkan míì náà ń bá káàkiri. Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ wá lè ronú ohun tó really make sense gan ni. Mo máa ń wo ìtàwọn Ọlámídé máa ń ṣe yẹn, ṣé ìtẹ́ máa ṣe máa dáa jù yẹn lọ.
Ó máa hit gan.
Ìkan tí ẹ wà báyìí tí mo wò báyìí tí wọ́n wọṣọ tó pọ̀ tó wọ white rẹpẹtẹ báyìí lórí omi.
Oh, white.
Ọmọ jayéjayé ni.
Ah, no, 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 no. Ah, ó make sense gan, ó make sense gan. Oríṣiríṣi táwọn Davido náà mo rí gbogbo ẹ̀ náà. Èmi lọ́mọ bàbá olówó.
Ọmọ bàbá lówó.
Wọ́n wá bá mi náwó. Ó make sense gan. Mo ti wá wò pé máa ràn yín lọ́wọ́, máa san gbogbo ẹ̀ pátápátá. Tẹ́ẹ̀tì ẹ̀ ní dààmú káàkiri mọ́. Èló lọlámídé fẹ́ gbà? Màá fẹ́ kí eléyìí tẹ́ fẹ́ ṣe kó dáa ju ti àwọn Ọlámídé, Davido, nǹkan kan yẹn tó ti yé yín, màá fẹ́ kó dáa lọ. In fact, tí Two Face gan bá rí kó wò pé ah ah, orin ni àwọn ẹni kọ, ìfídíò ni wọ́n dẹ̀ yà yìí. Ṣe ti gbọ́? Ó kàn jẹ́ pé ẹ ti ṣe ní ìbánikẹ́ pé Adékúnlé sí i. Ọ̀gá ẹ̀tẹ̀ máa ń like orin ẹ̀ náà gan, seriously. Tó ti yé yín, kẹ́dẹ̀ jẹ́ kó sharp dáadáa. Tàbá ń wò ó, mi mọ kámẹ́rà tẹ́ fẹ́ lò bọ̀, kámẹ́rà tó best jù ó ní kí ẹ fi yà á. Ṣé ó yé yín ṣá? Ẹ́ lèmi ṣáà ti ń ṣe nǹkan tó fẹ́ báyìí àbí nǹkan kan. Màá fún yín ní ₦450,000. Bẹ́ẹ̀ kẹ́ fi ṣe gbogbo ẹ̀ kó dẹ̀ balance dáadáa gan. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ sà.
Ẹ má worry, ẹ má worry. A ní ẹ worry, ẹ má worry. Ṣé wọn tó ṣẹlẹ̀ tó a máa fi di àárọ̀ Tuesday, ẹ pè mí. Ìyá ìyá mọ bó ṣe máa kó owó yẹn fún yín.
Ẹ sà, 450 yẹn kéré sà. Ká tó sanwó location, ká tó sanwó equipment, ká tó gbọ́ Ọlámídé wọlé. Ah, will be 5 million sà. If I dey get 5 million, ìyẹn máa lè ṣiṣẹ́ yẹn.
Ó wò bẹ́ẹ̀ náà, ó wò bẹ́ẹ̀ náà pé tẹ́ bá manage gan ló máa jẹ́ five, but tẹ́ bá fẹ́ manage á wọ 7.5 million, àbí?
Tẹ́ bá fẹ́ kó wà standard bẹ́ẹ̀ ṣe sọ yẹn sà, ó máa tó 7.5 sà.
Tẹ́ bá fẹ́ jẹ́ kó le jù yẹn lọ, ẹ lè wọ 10 gan.
Inú wa máa dùn sà.
Ẹ tún fi jẹ́ kó ṣe iṣẹ́ gidi.
Ẹ sà, láàárín oṣù 1 sí oṣù 6, mo fi dá yín lójú, ẹ máa rí ìlọ́po ẹ̀ sà.
Ọmọ ìlú wo ni?
Àwọn oníṣẹ́ àríwá.
Sẹ́yìn nìkan àbátẹ̀ yín?
Èmi ni sà.
Iléṣà. Ah, ó dẹ̀ dùn mí. Ṣáìdì Èkìtì. Ẹ mọ̀ ọ̀tún.
Ọ̀tún.
Èkìtì. Olórí burúkú nìyẹn. Aṣiyèrè nìyẹn.
Sà?
Ẹ̀yin wá láti Iléṣà lẹ́ ń ṣorí burúkú báyìí. Kò sọ́mọ Èkìtì tó ń ṣòṣì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ́ mi mọ́wọ́ kò yín, ìkèlè dúpẹ́. Ọmọ àlè Iléṣà nìwọ yìí. Bẹ́ẹ̀ ni, mi wí mi ràn ọ́ lọ́wọ́, ọkẹ́ ọ dúpẹ́.
Bàbá mi, owó kẹfẹ́ mú sílẹ̀ ní ètò ń ṣe.
Ẹ̀yin lẹ tún sọ fún mi pé ₦5 million ló fẹ́ gbà, òun dictate fún mi nínú ilé mi.
Ọkọ̀ tó sọ̀rọ̀ tó wà sọ̀rọ̀ àdùn.
Mo máa fọ́ gíláàsì ojú ayé ṣó ilé yìí. Stand up! Dìde dídé! Máa fi bàtà máa fi fọ́ gíláàsì ojú àfọ́ dànù. Mo sọ pé mo fẹ́ fún ẹ ní 450, ó ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni. Ó sọ fún mi pé mo fẹ́ gba 5 million, kò ní dáa fáwọn tó ní ẹ. Get out!
Wọ́n ní kí n máa lọ, ṣé kí n gbó ni?
Máa yìnbọn fún yín, orí yín á dàrú. Àwọn aláìmoore. Wọn tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mi, wọn ò appreciate nǹkan tí mo ṣe. Ó sọ fún mi pé ó fẹ́ gba ₦5 million. Tí mo wọ̀ pé ₦450,000 tí mo fẹ́ kólẹ̀ fún ọ, tó máa fi tó bí oṣù bíi 3, màá ti máa rérè. Tó máa fi tó bí ọdún kan, màá ti rí ìlọ́po mẹ́ta ẹ̀. Ó ní 5 million, bá bálákùwà bẹ́ẹ̀ ló ṣe síbi. Tí ò bá kí ń ṣe pé o jẹ́ ìyàwó mi, tó ò bá kí ń ṣe wípé ìyàwó mi tó jẹ́ ni, màá sọ pé olórí burúkú nìwọ náà. Bọ̀ mi ò ní lè sọ.
Ó ṣe máa lórí burúkú ni, kí ni mo ṣe?
Ohun tó ṣe pọ̀ o, torí mi ò mọ̀ wọ́n rí. Ìwọ ló ní kí n wá gbọ́ orin, ìwọ ló ní kí n ràn wọ́n lọ́wọ́. Ṣé 450 ò tó?
Olórí burúkú ni wọ́n gbà tó fún wọn lówó tó gbà á dúró owó bẹ́ẹ̀ yẹn. Láì ṣọ̀tá ajé.
Ṣé tí wọ́n bá ràn yàn lọ́wọ́ kò yẹ kó dúpẹ́? Ṣé bí tí n bá fún wọn ní 450 tán báyìí ní ìdí míì sí, ṣé bí wọ́n á rìn síwájú á dẹ̀ lọ wá mi? Ó lè làwọn eléyìí, àwọn eléyìí ò kọrin o. Ó lè ní wọ́n dọ́gbọ́n wá wọnú ilé ni o.
Ó dáa bá ṣe lé wọn lọ tòfin.
Kò sí wàhálà, olójú kòkòrò ni wọ́n náà. Kò yẹ, ojú kòkòrò ó wà lójú wọn náà. Ó ní kànú.
Ọlábọ̀dé, ó yí o.
Ọ̀rọ̀ yìí wá níta kò yé mi ò ẹ̀yin èèyàn mi. Ó ta kókó, ta lọ́rẹ̀ tó kó wá sọ ó máa ṣe o.
Jálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fà sábàbí níbi ọ̀rọ̀ yóò? Ṣínà ìràwọ̀ ta ló yẹ mi? Kò yẹ mi. Ẹyẹ wa ò ní fò síbi tán. Àbí ẹ ṣe ẹ̀yin màmá ga ẹ̀yin ló ń wọ̀. Èkú wẹ́rẹ́ ní jẹlẹ́ ìwẹ̀ dáná ní sáyé lógún. Ojú wọn ṣe fi mọ̀ wá ẹ̀dá ohun ẹ̀yìn èèyàn mi ọ́. Ẹni tó nà ra ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o. Bógún bá jẹ lọ lọ́jọ́ kan ó dá mi lójú ọgbọ́n àjẹbọ̀ o. Ohun tó ń bẹ níbi ọ̀rọ̀ ń bẹ o ṣẹ̀rẹ̀ yìí ló wọ̀ ẹ́. Ajálù ibi kò ní jálù wá o, àmì o. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yóò? Kò mà yẹ ní ló mọ̀ wá yẹ iná. Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́ yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin ló ń wọ̀.
Lámìdí, tètè wá lọ síbi tí mò ń rìn. Mo fọlọ́run bẹ̀ ọkọ mi. Wo tó bá ti débẹ̀, ohun tó wù kàn máa sọ. Wọn ò bá fọpọ̀ rí ìyá láàrin kan fi ti bàbá mi lé. Má kojú sókè, má tẹ̀yẹ kán rí lójú ẹ kó dùn ẹ̀. N tó fẹ́ gbà ló ṣe kókó. Ṣó ti yé ẹ́ sìn tán bá lókun sọ pé bẹ́ẹ̀ ni, bọ́n ló fà sọ pé ó fà, tọ́wọ́ ẹni ò bá tẹ̀kù dà, à ń béèrè ikú tó pa bàbá ẹni o. Tó bá ṣe fẹ́ make sure wípé o pẹ̀ mo fọlọ́run bẹ̀ ẹ́ o.
Mo ti wọ̀.
Tó bá ṣáà ti fún ẹni tó fẹ́ gbà, máa bọ̀ létí ẹ̀, ṣó ti gbọ́. Má dẹ̀ pẹ́ tó fi máa dé. Ta ni?
Ẹ sọ náà ni.
Ẹ ká sọ ma.
Ah, Fẹ́mi.
Alpha nígbà máa ń ṣe.
Adé.
Ó dà pé site ta wà láì tèmi àti daddy wà yẹn, ṣé àwọn site yẹn náà tàti hustle yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́ni, ó dẹ̀ terrible gan.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mi ì tiẹ̀ mọ bí ṣe máa put ẹ̀. Daddy kọ̀ ṣubú, ó dẹ̀ ti, ó dà pé ó ti kú ṣá.
Daddy wò dúró náà, daddy ta ni?
Ó ti ṣaláìsí.
Daddy mi.
Yeah, I'm sorry ma, ó ti kú.
Mo lérò ń borí yẹ ó pè.
Fẹ́mi, ọkọ tèmi gangan.
Daddy mà ni.
Daddy àwọn Ọlámídé.
Ẹ̀dùn ṣọ́mọ ìwà òkè àbí?
Mi ò ní parọ́ fún ẹ, ó dà daddy ti kú o.
Ẹ́ daddy ṣe kí ni? Dúró náà, daddy ṣe kí ni? Mọ́mì.
Ẹ̀dùn ṣáà lè yá.
Ó dà borí. Bẹ́ẹ̀ni, mọ́mì ní daddy ti kú, daddy kan náà ló sọ.
Àbí daddy ọkọ tèmi.
Bẹ́ẹ̀ni mà.
Ọkọ tèmi gangan.
Bẹ́ẹ̀ni. Fẹ́mi.
Afẹ́ra pure water tàbí lọ́dún ẹyọ kan ni. Ẹlẹ́gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Dádì mi, nígbà wo? Níbo? Ah, mo ti bọ̀, mo ti bọ̀.
Gbogbo abiyamọ ayé iná ọmọ kò ní jó wa o, kò ní jó wa o. Tọ́ba ní ìṣòro ni a ò ní ìṣòro. Ó máa ṣe o, ó máa ṣe o, ó máa ṣe o.
Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ni mo ṣe? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mí? Ọ̀pọ̀ ọkọ ọmọ mi, ọ̀pọ̀ ọmọ ọmọ mi, kí ló dé? Kí ló dé tẹ́ni náà kúkú wò mí ṣùṣù kó wá lagi mọ́ mi lórí láwọn ẹlẹ́yẹ̀ẹ́ mi lọ́la tí mo gbọ́kànlé, tí mo gbójúlé, tí pé ìgbà tèmi kan bá dàgbà ti darúgbó, tí mo fọwọ́ pawú, tí mo fẹ́rìgì jóbi, àwọn tí ó kù lẹ́yìn mi lọ́la nìyẹn.
Ah, mami, ṣó yẹ kí n sọ pé ìbá sàn ká ní mi níyà? Ìyá Àmọ̀kẹ́, ṣe bọ́lá kí nẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Mami, ẹ dúró tì mí gẹ́gẹ́ bí abiyamọ.
Má sọ̀rọ̀ òdì sọlọ́run o, O tún gbọ́dọ̀ gbé, o tún gbọ́dọ̀ lù sí ìyá.
Mi ì rí páyé nínú ayé mi rárá. Ọkọ tèmi àti ẹ̀ tájọ bẹ̀rẹ̀ gbèsè ayé wa ní dídùn. Ìyá mi adùn adùn lèmi àtọkọ mi fi bẹ̀rẹ̀ gbèsè ayé wa. Àdàgbèdè méjì, ìkorò àti kíkan wọlé. Àgbà kádàrá, àfàyọ̀gbá pé tó bá yá Ọlọ́run àyígbà padà. Mami, gbogbo ìṣòro tá a là kọjá ẹ̀rí nǹkan kan ṣe sí i.
Nígbà tó ọkọ èmi ti máa tún dúró tiẹ̀, má máa sọ bẹ́ẹ̀ o. Tí kò bá ṣẹlẹ̀ báyìí, èèyàn gbọ́dọ̀ máa fọkàn dá. Ẹ má la fara gbígbóná sọ̀sọ̀kúsọ kò dáa.
Ìyá Àmọ̀kẹ́ dúró.
Mi ò dúró, mo sáré tàbí àmọ́, mo sá sọ̀tún, mo sá sósì. Ẹ tó kàn mọ́ ni.
Ẹ wá wo, ẹ wo ọkọ mi, ẹ wo ọkọ mi tàjọ ń jìyà jíṣẹ́.
Kò dùn ẹ́ tó mi.
Iṣẹ́ la fi ń tọ́ àwọn ọmọ yìí. Àwọn ọmọ tó lọ dẹ̀ fún wa, Ọlọ́run fún wa lọ́mọ ọlọ́mọ, ọmọ mi lọ́lọ́run fún mi. Tá a sì lérò wípé ó kù díẹ̀ báyìí kí ewo wá tú. Ó kú, ó kú, ó kú, mami ó kú, mami ó kú, ó kú. Mami lójú ayé yín. Ọkọ mi ò dúró jẹ wàhálà ẹ.
Wọ́n gbóná jù mí ni mo sáré, àmọ́ ní báyìí kò burú, wọ́n ti kọ́ mi.
Babalámídé ò dúró jẹ wàhálà ẹ.
Àràbà tèmi gangan ti túnra mú, odò wọn ń gbárèrè lọ, wá fi mí sílẹ̀ pẹ̀lú wọn. Ṣòtìgbọ́ gbogbo ibi tó gun bá ti wá, Ọlọ́run mi yóò fi bẹ̀ hàn mí.
Ìyá Àmọ̀kẹ́ kò kájọ, kò kájọ, kò ká ọ̀sẹ̀, kò kọ́sẹ̀, kò kóṣù, kò ká ọdún. Níjọ́ kan ṣoṣo, níjọ́ kan, níjọ́ kan, níjọ́ kan ṣoṣo, níjọ́ kan náà pè mí síre, ọmọ mi tún tẹ̀lé bàbá ẹ̀.
Ọkọ mi wo ó ti tó o.
Rẹ̀mí lẹ́kún, eléyìí pọ̀ fún mi.
Ẹni bá lè léyìí ó
Lámídé, Lámídé o, ṣé kí n dògbò, ṣé kí mo tún sunkún ọkọ, kí n tún fara gbàgbé ọmọ ni.
ọkọ mi ò ní rírú eléyìí mọ́, ò ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Lámídé.
Ẹ má sùn.
Lámídé,
Ẹ pẹ̀lẹ́ o.
wọ́n jíṣẹ́ yín fún mi ní ni mo ní kí n sáré wá yọjú sí yín láàárọ̀ yìí mà.
Èmi náà rè.
Láì dènà pẹnu, èmi náà ti mọ nǹkan tí ẹ wá mi wálé fún, àmọ́ ṣẹ́rí màá ní kẹjọ máa kẹ́ fún mi ní oṣù kan, ẹ fún mi ní bí ọ̀sẹ̀ 6, 6 weeks, ṣùgbọ́n mo mọ̀ pé kó ọ̀sẹ̀ 6 yẹn tó pé Ọlọ́run á ti ṣe màá san owó yín. Ẹ jọ̀ọ́, owó pọ̀ lọ́rùn mi báyìí.
Ẹ̀yin èèyàn máa burú o. Ẹ jọ̀ọ́, ọdún wo la wà yìí?
2018 ni mà.
2018. Ó ti ẹ̀dẹ̀ ní memory. 2017 kí ló ṣẹlẹ̀?
Ẹ mo rántí pé ó sì kù owó oṣù kan tí mi tí balance má san.
2016 kọ́ o.
Mo jẹ́wọ́ oṣù kan náà ní 2016, àmọ́ lára àwọn tí mo ti san ní 2017 tó lọ yẹn, owó oṣù kan tí 2016 yẹn ó pẹ̀lú ẹ̀, so nínú yẹn ni màá wá yọ sí tí mo máa wá fi balance tó kù tí màá san ní 2018.
Wàláì tó bá ń pọ abatẹnijẹ́ ṣe ló yẹ kẹ́ máa náwó sókè. Ẹni bí tí nǹkan mọ́ rẹ̀ balùwẹ̀ gbà ní. Ẹ jọ̀ọ́, ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe carry over nìyẹn? Màá rí ilẹ̀ rà, dé pé màá rí blọọkì rà bí màá rí ilé kọ́. Ẹ wá sọ lé tèmi, ẹ sọ dílé carry over, àbí?
Lálẹ́dí, ẹjọ́ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Lóòótọ́ mo mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ kọ́lé, ọkọ yín náà kọ́lé, ẹ jogún ẹ̀ ní nígbà tí ikú kíákíá pa wọ́n. Mo mọ̀ pé káná wà láàyè ni wọ́n máa understand mi.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, kí ló bá ẹ dé? Èmi mọ̀ pé madam Dio Fagunwa ló wà wájú mi. So ẹ mọ̀ tán, àwọn ti ẹ̀dá bẹ́ẹ̀. Ṣé èèwọ̀ ni kí ọkọ tí náà kọ́lé sílẹ̀ kẹjogún ẹ̀? Ṣó jẹ́ Newton?
Ẹ jọ̀ọ́, nítorí sọlọ́ tó bá yẹ pé ṣọ́nà tiẹ̀ ń jọ́ mi mọ́lẹ̀ tó ń jọ́ mi mọ́lẹ̀ tí mo fi maintain lè tí ìdí bá máa jẹ́ torí ìdí ló máa dà. Ẹ jọ̀ọ́ o, ibi tí ẹ bá jóde ní kẹgbẹ́ panla yín dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀sẹ̀. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Mi ti ṣetán pẹ̀lú yín. Tí bá ráyè sí ìgbà ẹlẹ́mà tó dá mi mọ̀.
Ajálù ibi kò ní jálù wá ọ, àmì ọ̀. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ? Ta ló mọ̀ ọ́? Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin lòun o. Afẹ́fẹ́ ibi kò má ní fẹ́ lù wá ọ. Bíṣòro bá kàn lápọ̀jù ẹ̀. Ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá? Ó ga ọ́, máa ṣe o. Ajálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ? Ta ló yẹ? Ta ló mọ̀? Ta ló yẹ kó wá sọ? Ẹyẹ wa ò ní fò síbi tán kì í sọ.
Ọ̀rẹ́. Ó mà ta díẹ̀ lé Nìkẹ́.
A dúpẹ́ o, àbí kí ni ká ṣe látàárọ̀? Kí ló dé? Ọjà tí ẹ ṣì kù ni.
Ó ṣe gbà lé ní ẹja àríkọ́ lọ́n ṣàánú wa. Gbogbo ọ̀nà ní látàárọ̀. Kò wọ́ 3,000 naira.
Mi ò mọ̀ pé wọn náà sọ bẹ́ẹ̀ o. Ó sún mi o.
Àmọ́ ọ̀rọ̀ ìlú yìí ń sú mi ṣá o. Ṣáwọn èèyàn ò jẹ búrẹ́dì mọ́ ni?
Kò yé mi náà o.
Àbí kí ni ká ti gbọ́ látàárọ̀?
Èmi ò rò pé màá wá lọ́la mọ́ o. Nígbà tí má máa fi yọ owó ọjà kúrò, èló lèrè mi? Ó ti sún mi látàárọ̀. Kí ló dé?
Èmi ò tiẹ̀ lè farawé ẹ ná. Mo mọ̀ pé mi bó ṣe 50 kọ́bọ̀ mo lè retí mo rí jẹ lórí búrẹ́dì. Ó ní nǹkan tó ń dí lára mi. Mo gbọ́dọ̀ wà lọ́la. Eléyìí náà kí la fẹ́ ṣe?
Ọlọ́run kúkú ràn wá lọ́wọ́.
Wọ́n ṣàánú wa. Wọ́n ṣàánú.
Jẹ́lẹ̀ ìwẹ̀ dáná ní sáyé lógún.
Àtẹlẹ́ lọ́la.
Ojú wọn ṣe fi mọ̀ ẹ̀dá ohun ẹ̀yìn èèyàn mi ọ́. Ẹni tó nà ra ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o. Bógún bá jẹ́ lọ lọ́jọ́ kan, ó dá mi lójú ọgbọ́n àjẹbọ̀n.
Jùmọ̀kẹ́, can you give me one good reason tí wọ́n fi increase owó school yìí?
Wọ́n sọ pé àwọn kíláàsì mi ní AC, àwọn kíláàsì mi ò dẹ̀ ní AC, but nísìnyí gbogbo kíláàsì ló ti ní AC.
Ṣé kí n sanwó school tẹ́lẹ̀ ni?
Má mi.
Ẹ kì í kówó school wọn dé báǹkì ni?
Nǹkan tó ń try láti sọ fún ẹni Ọlábọ̀dé ni pé time ìgbà kan wà tó jẹ́ pé iná ni gbogbo wọn ń lò. Àwọn míì máa lo AC, àwọn míì ò dẹ̀ kí ń lo AC. Nísì kò sí iná mọ́, generator ni wọ́n ń lò, gbogbo ọ̀dẹ̀ ló ń lo AC. Torí ẹ̀ lọ́n ṣe increase owó school yẹn.
Sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu yìí. Gbogbo ọ̀nà tó máa fi sọ mí darungún òun ló ń wà. Ó ti wà lára àwọn tó fẹ́ sọ mí dẹdun arinlẹ̀ àbí? Ṣé nǹkan tí ìyá ẹ sọ ṣóò náà nìwọ náà fẹ́ sọ? Àbí gbogbo ẹ̀ náà ti kọ sínú ìwé àwọn náà làwa náà ti kà. Ẹ ò lẹ́bi, èmi fúnra mi ni mo ní problem o. Àṣebí private school ni mo fọmọ sí. Nígbà tó jẹ́ pé mi fún ara mi, EUC nísàlẹ̀ Àdó ó ní mo lọ.
Ẹ́ EUC.
Kò sí wàhálà, mo ti mọ tí màá ṣe o. Máa mọ́ mi ọmọ kúrò ní school yẹn, mo dẹ̀ máa mú lọ sí CUC nbí.
Ọlọ́run ò ní jẹ́, ọmọ tèmi ò lè lọ sí UC kankan. Ọlọ́run á níbí.
Mi ò lọ sí AC o.
Ẹ ṣé school àwọn òkú ni?
Èmi ò máa mọ o, kí ló dé ganan?
Ṣáwọn abirùn ló wà bẹ́ẹ̀ ni? Wọn ò lójú, wọn ò lẹ́sẹ̀ àbí báwo?
Ọlá, níbo ló fẹ́ kówó ìlọ nítorí Ọlọ́run?
Bẹ́ẹ̀ taka jù bẹ́ẹ̀ lọ, bàbá yín ta padà. CUC nbí ló máa padà lọ. Wọ́n á rán yúnífọ̀mù ẹ, ó pẹ́ jù kó tó tó èní sí ọ̀tún la wọ́n á ti bẹ́ẹ̀ rán yúnífọ̀mù ẹ lẹ̀. Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá kó má lọ bẹ̀, àbí kó bí ẹ dá kó má mú ẹ débẹ̀.
Ọmọ kan ṣoṣo tá a máa bí lélẹ̀ yìí o.
Ẹgbẹ́nu sọ́hun alájà ní kí ni orí jẹjẹ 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 jẹjẹ.
Ọlábọ̀dé, mélòó ni tá a bí nítorí Ọlọ́run? Èló ló ń sọ? Níbo ló fẹ́ gbé gbogbo owó ìlọ nítorí Ọlọ́run? Wọ́n máa ṣe báyìí fún mi. Kí ló jẹ́ ECU?
Níbo ló bá mi fi sí?
Kí ni okòwò lé mi lọ́wọ́ ní tó ń béèrè ibi tí mo bẹ fi sí?
Onírànù òṣì. CUC ló máa lọ.
Ẹni tó nà ra ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá o.
Ọlábọ̀dé, a máa tọ́kọ̀ ìsọ ni o.
Bógún bá jẹ́ lọ lọ́jọ́ kan, ó dá mi lójú ọgbọ́n àjẹbọ̀n o.
Hello. Ẹ máa kọ́ àwọn boys yẹn lọ síbẹ̀, èmi náà máa bẹ́ẹ̀ sísìn, mò ń bọ̀. Má gbọ́n wèrè yẹn láyé, má tiẹ̀ wojú wọn rárá. Ṣé ọ̀rá bẹ̀rẹ̀ sí ní sọ ẹrù wọn síta ńkọ̀ọ̀kan? Kí ló ọ̀ ìyẹn ò ń ṣe problem, má worry, má settle ẹ̀, mo ti gbọ́. Wo bá mi tèkè alẹ́, mò ń bọ̀ nísinsìnyí.
Màámi, màámi,
Ẹ ṣe sùúrù. Ṣé àwọn people ilẹ̀ tún fẹ́ lọ lé jáde? Ẹ ṣe jẹ́ ká ṣe sùúrù fún wọn. Ẹ èló làwọn people yìí jẹ yín? Ládùúrọ̀ ọlá tọ́lọ́run fún yín, ọlá yín á túbọ̀ máa lọ sókè sí i. Ṣé two bedroom flat tẹ yà sọ́tọ̀ fún wọn yẹn? Ìyẹn nìkan, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kò máa easy, ọkọ kú, ọmọ kú, bùkátà lọ́tùn lósì, ọmọbìnrin nìkan ṣoṣo ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, màmí, ẹ jọ̀ọ́.
Ṣọ́nà mi mo kó bá wọn ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Kódà èló ló fẹ́ fún yín? Èmi àtọkọ mi á fún yín.
O ti mọ bó ṣe mú mi àbí?
Mọ́mi, ẹ má bínú, ẹ má bínú.
Ó tóbi lọ́wọ́ mi o.
Ẹ̀yin náà lẹ kọ́ mi pé kéèyàn máa ṣàánú. Ṣé wàá yẹ ká yẹ?
Wọ́n lè náà pípù ìfẹ́ jẹ o. Wọ́n lè náà fẹ́ jẹ o.
Ẹ jọ àbúrò, jọ má bínú, ibo ni Alesh Hotel wà ní báyìí?
Alesh Hotel.
Yeah.
Mi mọ hotel tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó dẹ̀ ń gbàdúgbò yìí?
Yes.
Yeah. Sorry, come closer. Can you see this? Come, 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 come. Tó bá kọ́kọ́ rí máa fìbọn fọ́ orí ẹ̀. Ẹ máa rẹ́rìn. Rẹ́rìn.
Yóò máa kó síbẹ̀ ò lélẹ̀ náà. Gbogbo àwọn tájọ kún wọn lọ ti yíìdì nǹkan gidi fún wa. Gbogbo àwọn tájọ kún wọn tó kẹta kún wọn bá ìyá wọn sanwó lọ́tún, bàbá wọn sanwó lọ́sì ni. Ó bẹ́ẹ̀ rí gan sẹ́fù.
Àsọ̀rọ̀ sí o, àsọ̀rọ̀ sí o, ọ̀nà wa, ọ̀nà wa. Ṣé mo sọ fún eléyìí, ẹ̀kọ́ fúrẹ́sì ni kò wọ́n náwó lọ́wọ́. Eléyìí tí ò náwó ṣẹ́nu.
Ẹ wo bí, ẹ wo bí báyìí. Ìgbà tí ìyàwó ń ṣe gọ́gù tí àjẹ́ ń ṣe ọ̀pẹ̀lẹ̀, báwo la ṣe fẹ́ mọ̀ bóyá àwọn parent ẹ̀ bóyá ó ní owó lọ́wọ́? Ìmọ̀ràn tèmi máa mú wá fún yín ní pé bóyá ká pe àwọn parent ẹ̀, àbí kí lẹ fì?
Ká pé wọn. Orí ẹ̀ pé bọ̀bọ̀.
Confirm.
Wá gbà yìí.
Ẹ fún fún. Èmi ò tiẹ̀
Obi gbà. Pé dáadé ẹ fún àtàrẹ ọ̀dà ó tún wò.
Mi mọ̀.
Ó ṣe kí ni?
Mi mọ̀.
Tí mọ́mí ẹ̀ ń kọ́.
Mi mọ̀.
Ṣó fẹ́ gbọ́, ṣó fẹ́ gbọ́? Tí ọkọ mú fún yẹn fún náà. Mú fún yẹn kó tí ọkọ máa ronú ẹ tó lè pè. Just hold on to the phone. Mú dání, máa ro ẹni tó bá lè pè.
Olófò lọmọ yìí sẹ́, ọmọ yìí pírísẹ́nì fún wa ni.
Ẹ wo bí, mi ò ní purọ́ fún yín, ọ̀rọ̀ ọmọ yìí dàbí ṣòkòtò tí ò balẹ̀ ni. Téèyàn bá tún rán, kéèyàn tún gé, ojú kan tó wà náà ló máa wà. Ẹ wo bí báyìí, ẹ jẹ́ ká fọmọ yìí lẹ̀, ẹ lọ drop ẹ̀.
Bọ̀bọ̀ máa ń dùn mí fún ẹ, kí là ń tún wọn?
Àní kẹ́ lọ drop ẹ̀.
Ẹ̀yẹn ní sùúrù. Ọmọ ilé yóò lè lọ báyìí, ó máa yọ ọ́ fáwa o.
Ṣó fẹ́ gbọ́? Èmi àbá pẹ̀lú suggestion tó sọ yẹn. Because eléyìí kọ́ la máa ṣe mọ́, Ọlọ́run tiẹ̀ ní tí eléyìí la ṣe mọ́ fún wa. Ẹ má ẹ̀kọ́ ọ̀rọ̀ tiẹ̀ dá àyìn wa gbé wa yìí.
Torí wọn ti mẹ́ ti.
Tíìpù àní ká lọ drop ẹ̀. Wọ́n ní ká lọ drop èèyàn.
Ẹ fọ ẹni sùúrù, ẹni sùúrù, ó máa jẹ́wọ́ fún wa.
Ó mọ̀ gbọ́ gbọ́, ṣó fẹ́ gbọ́ tèmi, ṣó fẹ́ gbọ́, ṣó bẹ́ẹ̀ wà yín sìn. Tá bá máa lọ drop ẹ̀gùn, a lè filẹ̀ lágbègbè yàrá, kò sí lè máa kó báyàn.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí ó máa ẹ wo bí sórí wo bí a ṣe kọ́kọ́ fún yẹn o. Máa sórí ojú mi kàn lè ní mi ò rí sórí wọn náìsì kan omi tó ṣe fún kò fún wa nígbà wọn pẹrẹntẹ.
Mi mọ̀.
Nígbà dá di ẹ, a ní ṣe kọ̀kọ̀ fún ẹ.
Mi mọ̀. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ ṣàánú mi.
Máa pa ẹ, máa wá sí ọ. Ọmọ náà wọn.
O ṣé school bus tó náà wá fi gbé ọmọ lọ sí lẹ́sìn, ṣé òun náà wá fi gbé ni?
Rárá, kì í ṣe school bus.
Kí ni wọ́n wá fi gbé?
Àmọ̀ pé ní school bus ò tètè dé, àmọ̀ pé sàn ló ń mú un lọ. Ó ní pé ẹ pẹpẹsẹ o, bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ rí pé ọmọ ò lọ lẹ́sìn ni o, ẹ mọ̀ bínú o. Bó sì ní bí ẹ̀dá ọmọ Ọlọ́run ẹlẹ́dàá ọmọ gan ò lọ lẹ́sìn ni lónìí, ó sàmú lọ́n tipátipá.
Àmọ̀ pé so àmọ̀ pé ló mọ̀mọ́ yẹn lọ sí lẹ́sìn.
Àmọ̀ pé ló mọ ọmọ lọ lẹ́sìn ni.
Olóde ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ kankan.
Ìyẹn ò mọ̀ pé lórí ibú la mọ̀ pé. Èmi ti sọ fún yín súrà mọ̀ pé ò dànù lé egi alámọ̀ pé dànù, egi alámọ̀ pé dànù. Ọ̀rọ̀ àmọ̀ pé tiẹ̀ ti sú èmi, ó yọ lẹ́mìí mi pátápátá ni.
So ó ṣeé ṣe kí àmọ̀ pé mọ̀ nípa bí wọ́n ṣe gbé ọmọ kúrò.
Ọ̀gá, ibi téèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀ o.
So àmọ̀ pé lè mọ ibi tọ́mọ yẹn wà.
Èmi ò sọ pé bóyá àmọ̀ pé mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ ó jọ gàtẹ́.
Hello? Gbẹ̀nu sọ. Hello sir.
Kẹ́ lè lọ náà ní bẹ́sítìn àmọ́ pé olóṣì wo ni olóṣì yóò fò yóò lólúwa rẹ̀ sẹ́.
Ó mà lágbára, mi ò tí ì rí báyìí o. Òun náà là ń sọ lọ́wọ́ ìsà. No, Wọ́n ní school bus tó máa wá jẹ́ ọmọ lọ sí lẹ́sìn ẹ̀kọ́ náà fi ké wọ́n ní ọmọ.
Iṣẹ́ tó lu ẹ̀yìn tó ń manage life ara ẹ̀ yóò jẹ́ kán dàyàn dànù, àmọ́ pé kọ̀ àmọ́ káǹtì ni.
Ok, kò sí wàhálà. Wọ́n ní wọ́n lọ mọ́ ọmọ lọ sí lẹ́sìn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Nǹkan kò ṣẹlẹ̀ sà, mo mú dé lẹ́sìn, mo make sure pé ó wọ.
Ibo lọ mọ́mọdé?
Ah, ó wọ class lójú mi.
Ó lè jẹ́ lójú pé ọmọ wọnú class kó tó di pé ó kúrò mẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Dámi ló mọ̀ ẹ́ bẹ́ẹ̀.
Ọlábọ̀dé, kí ni mo ṣe fún ẹ? Mo sọ pé tí mo fi ní ẹ̀ṣẹ̀ torí Ọlọ́run. Kí ló ṣe léyìí fún mi fún? Jẹ́jẹ́ la mú wọn lọ sí school gidi. Fúnra ẹ̀ báyìí ló change school ọmọ yìí. Lórí kò lè lọ sí school yẹn mọ́. Ló wá lọ mọ́ mi lọ síbi tí ò ní security. Tó wà mí lọ kidnap ọmọ mi. Bá mi lọ́wọ́ ọmọ mi o.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Orí pórí ẹ̀ ti dàrú. Ṣé orí pórí ẹ̀ ò pé? Ṣé ó dá ìsọ̀lọ̀ ń sọ yìí? Wọ́n change school ọmọ, ṣé òun ló ní kánjọ́ ọmọ gbé? Ẹ ṣé school time láwa yìí? Àti pé ṣé lesson tí ọmọ lọ, ṣé school tí a mú ọmọ lọ náà ti lọ ṣe lesson ni? Tó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ò pé yìí, gbogbo àwọn ọmọ Oǹdó tí mo mọ̀ kò sí ìsílẹ̀ òní làákàyè o, tí ẹ yìí kò sí ọpọlọ ńbẹ̀. Ó jẹ́ change ibi tó ń gbé kó padà sílé yín, torí eléyìí ò yé mi mọ́ sí.
Bá wọ́ ọmọ mi o. Ìkọ̀kọ̀ ò ní gbomi, kó gbẹ̀yìn, kó tún gba ṣọṣọ o. Bá lọ́wọ́ ọmọ mi o. Bá wọ́ ọmọ mi.
Hello?
Kí ló ṣe níbà?
Mi ì ṣe kankan.
Ó ṣọ́. Báwo lè débi?
Àwọn guys kan ló kidnap mi tán mú mi wá sí rí báyìí.
Ládùúgbò inú ní burúkú làwọn pípọ̀ yìí ni wọ́n tún ti débi báyìí. Ẹ́ ibo lọ́dọ̀ yín?
Adéjùmọ̀.
Ọ̀dọ̀ yín jìnnà síbí báyìí, ẹ̀pẹ́tẹ́dọ̀ ló wà yìí.
Yé!
Ó mọ tó ṣẹlẹ̀, calm. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ó ti tó, má sunkún mọ́. Ó ṣàmọ̀dọ̀ yín ládéjùmọ̀. Olórí burúkú làwọn ọ̀gá ẹ̀ bọ́ọ̀ máa ń ṣe kiri gbogbo àdúgbò nìyẹn. Ṣé wọ́n ṣàṣe nǹkan kan fún ẹ?
Kókó fún mi.
Ẹ má worry.
Ẹ dúró náà, kí ni gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ń lọ sọ fọ́gà náà? Ìwọ òpònú òṣì aláìníròònù. Ṣé o rò pé ọ̀gá lè tìtorí ẹ̀kan lé mi kúrò nílé ni? Ṣé kí n má tẹ̀? Kàkà kọ́gà lé mi kúrò nílé tìtorí ẹ̀ wáyé àlọ́ àbí kájọ lọ ni.
Gbẹ́nu òṣìṣẹ́ òun orí ẹ̀ ti yí, ọpọlọ rẹ̀ ò tiẹ̀ wá sí. Jáde náà bọ́ bọ̀.
Èmi ni Júmi.
Júmi.
Júmi, Júmi ti dé o.
How are you? Ẹ ibo ẹ ti rí?
Ọ̀nà mo ti rí.
Ọ̀nà. Ọlọ́wọ́ mọ̀ ṣeun. Where are you come?
Ẹ má ṣe lè ṣe ẹ̀rọ.
Ẹ wọn ò tí lè ṣe, bó lẹ ṣe rí, bó lẹ ti rí.
Dádì dà?
Ó nìkan láti wá gbogbo wa tí kò sí wàhálà nulẹ̀ Ọlọ́run.
Àwọn dáàdì ńkọ́, àwọn dáàdì?
Ẹ kó láàárẹ̀. Ìgbà mo mọ̀ pé gbogbo àwọn táǹgbẹ̀ nílẹ̀ ẹranko ni gbogbo àwọn ẹni nìkan lè yàn. Ń la wá tẹ́bá tẹ̀sí àpàtẹ́sì ó ti àyà.
Kí ló dé?
Ó lọ rí.
Ó ti tó.
Ẹ̀mẹ́ ló pe dádì. Ah!
Èyí dájú wa.
Ẹ pé dáàdì wá.
Àwọn ọ̀gá wa inú ọ̀gá kan ti dùn.
Kó lọ́nà fún mi, kó lọ́nà fún mi.
Mo sáré náà ni. Ọlájùmọ̀kẹ́, my baby. Ah! Good to see you. Ṣé kò sí nǹkan tó ṣe ẹ́? Ọkọ mi. Ah, ah, mo ṣeun.
Ẹ rà sà.
Mo ṣeun. Let's go.
Ẹ rà sà.
Thank you.
Yes sir.
Ṣé kò sí nǹkan tó ṣe é? Hope you're fine. Don't worry, you'll be fine. Sorry. Sorry, my darling.
Ọmọ àbí?
Bẹ́ẹ̀ni sà. Èmi ni sà.
Thank you so much.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes sir.
Ẹ ṣé.
Yes sir. Ẹ actually mi wá àtijọ́ àti mú mi lọ. N bá ba ní ẹgbẹ́ ibì kan tó ń ké. N bá ní kí ló ṣe é? Ó ní ẹ ó lọ kidnap òun. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe wí. N bá ní dáàdì ẹ̀ ń kọ́, ó lọ wà. Mọ́mì ẹ̀ ń kọ́, ọ wà. N bá ní ó yá, jẹ́ n tẹ̀lé ẹ délé n tó gbé mi débi kẹlẹ́ ni ẹ.
Òun ké ẹ̀yin lẹ wá rí ẹ dẹ̀ gbé wálé, ẹ tún ní rí bànújẹ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn irú báyìí ò pọ̀, irú yín ò pọ̀ ń gbòòrò.
Iṣẹ́ Olúwa ni sà.
Iṣẹ́ Olúwa ni, ta ló rán yín?
Olúwa ni sà.
Ọlọ́run ló rán yín níṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Christian yín àbí Muslim?
Christian onígbàgbọ́.
Tó bá jẹ́ Christian ni yóò yẹ kẹ́ mú orin ìgbà yẹn.
Iṣẹ́ tó lùgbàlà rán mi, ó bà á jẹyè ni wọ́n jẹ́ àánú. Ó ti fi hàn pé onígbàgbọ́ ni yín lóòótọ́ lóòótọ́. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ orin. Torí mo yẹ dá orin yẹn, ijó lẹ fi sí i. Ọlọ́run á jẹ́ ijó délẹ̀. Ẹ̀rín ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín, kì í ṣe ẹkún.
Ṣé mo lè máa lọ, sir?
Ẹ má lọ, ẹ lè ṣe mí ládùúró oore kẹ́ ẹ fẹ́ máa lọ. Lọ báwo?
Nǹkan kékeré.
Mi mọ tọ́lọ́run ti ṣe sínú ayé yín o, àmọ́ bó ṣe lè wù kó rí, mo fẹ́ contribute sínú ayé yín positively.
Thank you so much, sir.
Ah, no problem, no problem, you welcome. Oore ńlá lẹ ṣe fẹ́mi, ọmọ kan ṣo tèmi bí nìyẹn. Ah, no, no, mo ní láti ṣe nǹkan kan. Ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ jẹ́ ká wọlé. Thank you, ẹ já wọlé, ẹ já wọlé, ẹ jẹ́ wọlé. Àbórí,
Bẹ́ẹ̀ ni sà, ó wọ́ndàmẹ́ǹtì èmi náà.
wọ́n kidnap ọmọ mi, àwọn nọ́mbà mi rí láti ìta tí wọ́n mú wálé.
Mo ní ìrànlọ́wọ́ lọ́wọ́ ni.
Màá má jọ yín lójú o, màá má yà yín lẹ́nu.
Thank you so much, sir. Thank you so much, sir.
Ẹ má rí mi, ẹ má káwọ́ lórí pọ́lọ́ máa ṣeun.
The God is good.
All the time, ẹ já wọlé.
So nice, right?
Ẹ mọ̀ mí tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ni.
Mo náìsì jù báyìí lọ.
Irọ́ ni.
Kò lè tó wákàtí kankan tó mọ̀ pé mo náìsì jù báyìí lọ. Ẹ wọlé.
Inú mi á dùn.
Gbogbo tẹ́ bá fẹ́ jẹ ni kẹ́ béèrè.
Onínú rẹ̀ lọ̀gá mi, ọ̀rẹ́ rẹ̀ sì sú mi ńgbà míì. Ṣẹ́gun fún lówó sá, ọ̀gá ló lè fún yàn lówó. Bẹ́ẹ̀ yẹn ya wèrè jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá lè fún un kó lówó ọ̀gá tó lè rún lẹ̀. Àfàìmọ̀ ya búrẹ́dì àti tíì náà ni ó padà mú. Ó gba táǹkì rẹ̀ náà.
O ti kàwé àbí o ti gbìyànjú agbára ẹ ní ètò lẹ́ka? Ok, kí wàá ní nǹkan tó wá rò pé o fẹ́ ṣe gangan?
Actually, sir, ó wù mí kí n máa act film, sir.
Kò máa heart.
Bẹ́ẹ̀ni, sir. Act film.
Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ tọ́yìn máa ń sọ, kì í máa ń ṣọjọ́ tí èèyàn bá gùn ló máa ń kàn kì. Èèyàn máa gbìyànjú láti wà bẹ́ẹ̀ fararọ́ fararọ́, ṣó lè fararọ́ díẹ̀, ó máa ní sùúrù yẹn báyìí ṣá.
Àwa náà gbìyànjú ni, sir. I try.
Ó ṣùọ́ àti gòkè mà lè.
Why not, sir? I will try, sir.
Ah, that's good, that's good. Okay.
I'm really ní passion film.
Okay. Hello? Kọ́ máa wọlé bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Okay.
Ṣé kò sí, sir?
Èmi náà, fóònù mi náà pè é.
Mi ní ìbéèrè náà ni pé bí a kò sí nǹkan kan ní, sir.
No, no, kò sí problem. Wọ́n pè mí ni, màá receive call. Come in. Sir, very good. Olórí burúkú yẹn.
Sir.
A ṣí èrè yẹn. Olórí burúkú yìí láyàláyà. Ó jí mi lọ́mọ gbé, ó kidnap ọmọ mi, ó lè tún mú wá sílé fún mi, ó fẹ́ wá gbowó lọ́wọ́ mi. Ransom ló fẹ́ wá gbà o.
Rárá, sir.
Ahasa.
Bẹ́ẹ̀ ni, sir, mi ì mọ̀ kankan.
Ahasa. Owó ló fẹ́ wá gbà lọ́wọ́ mi o. Ó fẹ́ díyelé mi ni. Ẹ mú kẹ́ gbá orí ẹ̀.
Mi ṣe oore lásán ni.
Yes.
Má sọ anything rárá. Ó ti gbọ́. Bóyá move.
Oore lásán mo ṣe wọ́n.
Mr. Man, kò ná alẹ́ láti waste life ẹ̀. A máa gba ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn.
Move him. Ẹmu ni, ẹmu ni, ẹ wọ, ẹ wọ. Move. Sẹ́ẹ̀sì òkì rojọ́, sẹ́ẹ̀sì òrojọ́, ẹ gbá orí ẹ̀. Gbá orí ẹ̀. Move him. Ẹ bá mi ti dánú. Orí máa bàjẹ́. Ẹ mú, ẹ mú, ẹ mú lórí burúkú lọ.
Ká rán wọn lódò kó sùn sọ̀hún kí lára lè fẹ́ mu kó kàn gba nǹkan wálé látàárọ̀.
Ah, mami.
Tuntun pé àbí tuntun pé náà ẹ́.
Mami, switch off náà ló ń sọ. Switch off. Ah, abirú kí lélẹ̀.
Nẹ́tíwọ̀kì ló máa jẹ́ court kó tuntun pé.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n tún pè é.
Bóyá nẹ́tíwọ̀kì.
Mọ́mì,
Ẹ lọ my dear.
mi mọ̀ bóyá ẹ ti gbọ́ ni.
Ẹ kí ni?
Bọ̀dọ̀ Lámìdé ọmọ yín, wọ́n ní pé àwọn àtàwọn èèyàn kan wọ́n jọ gbìmọ̀pọ̀ láti kidnap ọmọ ọlọ́mọ. Ẹni tó wá lọ́mọ tó jí gbé yẹn, ó ti arrest gbogbo wọn sí station.
Ìwo ní rádaràdé lè tó sọ lẹ́nu Lámìdé èwo?
Ọmọ yín náà ni mà.
Lámìdé tèmi kọ́ kí Lámìdé mi kí lọ́nà ẹ̀ ṣe fẹ́ jọmọ́ bíi tó ti ń lọ kidnap ń bo ni mo ràn kí ló lọ ṣe ní police station. Lámìdé wọ́n ló kidnap ọmọ mi, ọmọ tèmi kidnap ọmọ.
Mami, ẹ ṣe sùúrù o, mami, ẹ ṣe sùúrù o. Ṣé mo pé ara yín ò fẹ́ gbogbo ẹ ṣe sùúrù.
Àṣé yẹn possible ni? Níbo ló wà ń sìn?
Ẹlẹ́sẹ̀ kan police station.
Ẹlẹ́sẹ̀ kan police station ẹlẹ́sẹ̀ kan ibi tó pẹ́ kìkì dá SARS, ọ́fíìsì àwọn SARS.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Mo dáràn.
Ajálù ibi kò ní jálù wá ọ, àmì o.
Mo mà dáràn báyìí o, mo mà dáràn o. Ẹlẹ́sẹ̀ kan,
bẹ́ẹ̀ni.
Kí ló fa sábàbí níbi ọ̀rọ̀ yọ?
ẹlẹ́sẹ̀ kan, ẹlẹ́sẹ̀ kan tó pé ṣokúṣe tó bá mú iṣẹ́ àwọn tó bá mú síbẹ̀
Ta ló mọ̀ ọ́?
Ẹyẹ wa ò ní fò síbi tán ti sọ kò pẹ́yẹ o.
Ẹjọ́ máa lọ gbèsè jólè.
Ẹ̀yin màmá ga ẹ̀yin lòun o.
Ìwọ gate man, ìwọ house help mi, ẹ̀yin méjèèjì mọ bẹ́ẹ̀ ṣe fúnra yín lóyún nínú ilé yìí.
Ọ̀gá, èmi náà kọ ẹ wo àtìgbà tó ti dé dàbí kẹsẹ̀ kó tiẹ̀ bójú wa ní ó mọ rè kí olù ti kọjá. Èmi náà yìí tiẹ̀ mọ bó tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo mọ bó tiẹ̀ ṣe tiẹ̀ jáde pé yóò wá dodidi báyìí, kò tiẹ̀ yé mi rárá.
Òun ló bọ́ ṣòkòtò ẹ.
Sá.
Nínú ilé mi bí ẹ̀yin méjèèjì dẹ̀ fúnra yín lóyún, ìwọ gate man àtòun house help àbí? Èló ni mò ń fún ẹ?
Mo kà mọ́ bọ́nà Ọlọ́run mọ́ra nínú àwọn tajẹ́ gate man ládùúgbò yìí, àmọ́ wà nínú àwọn tọ́lọ̀ ń ṣàánú fún tí ń gbowó 15,000 lẹ́fẹ̀ẹ́ mi.
15,000. Èló ni mò ń fún wọ?
13,000 naira ní.
Plus 15 nǹkan.
28.
28 náà ti tó yín tọmọ. Àbí báwo? Àbí ò tó yín bẹ́ẹ̀? Ọmọ mélòó ló ti bí tẹ́lẹ̀?
Ìyá sọ jí ọmọ mẹ́rin náà.
Ah, mo ṣẹ̀sín.
Nàánú ò ní ṣẹ̀sín bí. Ìta ló ti máa ṣẹ̀sín. Ó yìí máa padà ṣe o, àmọ́ ta ni kì í ṣe inú bí. Ó ti bímọ mẹ́rin tẹ́lẹ̀. Tó bá bí eléyìí tó wà nù ẹ̀ sìn, ó di mélòó? Ó di márùn-ún tó padà bí.
Ṣe máa
Ìyá Sọjí àtòun jẹ́yàwó mélòó? Ó jẹ́ méjì. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà. Kí ló wá fẹ́ ṣe sóyún inú ẹ̀ tẹ́ fi wá bá mi?
ayé yín ó dá ọ̀gá. Ṣe rí náà ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ náà iná ìṣìṣì jóyàn lẹ́ẹ̀mejì. Ṣe rí lẹ́yìn eléyìí irú òtún ní wáyé mọ́. Èyí tó wà mẹ́rin kásá tiẹ̀ ti yọ dànù ká.
Ẹ má dá wọn lóhùn ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ má dá wọn lóhùn. Látìgbà tí mo ti wà ní kékeré sọ pé mi ò gbọ́dọ̀ ṣẹ́yún. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, mi ò fẹ́ ṣẹ́.
O ò fẹ́ ṣẹ́yún tó fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́ wojú ẹ̀, kìsẹ̀ kìsẹ̀.
Ọ̀gá, ojú yín dẹ́rù èmi ò lè ṣe kọ́kọ́ rẹ̀.
Ó má wojú tèmi, ìwọ kìsì òun.
Ojú tì mí ọgbà ojú ń tèmi o.
Kò sí wàhálà tó bá lè kìsẹ̀ ẹ̀ hug ẹ̀. Ṣé fẹ́ gbọ́? Mo fún yín lè ní ṣúlẹ̀. Bẹ́ẹ̀ báyìí máa ṣe, ẹ máa ṣẹ ni, ẹ máa bí ni, mo fẹ́ gbọ́.
Afẹ́fẹ́ ra ní àṣẹ.
Ẹ padà lọ fúnra yín, ẹ lọ dá yanjú ẹ. Ẹ ṣe máa lọ́jọ́ ṣe mí tí ẹ wá padà wá bí, ẹ wá sọ fún mi ni.
Ẹ wo ọ̀gá, àṣẹ náà nítorí kò sọ́gbọ́n ta fẹ́ dájú ká ṣe náà lọ sọ̀jà wèrè.
Àníṣe àṣẹ.
Tẹ́ ẹ bá fẹ́ bí, kẹ́ ẹ bí, kò sí wàhálà, ẹ jẹ́ kémi mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣẹ ni, good. Ẹ tètè sọ fún mi pé ẹ fẹ́ ṣẹ ni, màá dẹ̀ lọ pe àwọn ọlọ́pàá wá tí màá fà yín lé lọ́wọ́. Ipe ẹ wò àwọn olórí burúkú ìran fẹ́ kó bẹ́ mi, ẹ jẹ́ kó jọ́dọ̀ yín ló ti máa ṣẹlẹ̀. Ẹ pẹ́ kẹ́ wá padà kẹ́ wá sọ fún mi. Mo rò orí ẹ̀ má bu kinní fún ẹ di. Àyè gba tápà àyè tán, ẹ̀ ń kọ́lé ìgúnnu àbí? Ẹ nínú ilé tèmi ń bí house help, gate man, ẹ fúnra yín lóyún. Wàhálà dé, ọmọ ọ̀dọ́ di mẹ́ta. Kò sí.
Uncle 100%. Ẹ jọ̀ọ́, ìṣòro kan ló dé bá mi. Mo dẹ̀ ti sáré sọ́tún sáré sósì, mi ò rí ìrànlọ́wọ́ kankan. Lóòótọ́ èmi máa ń rí yín ládùúgbò, àmọ́ mi ò really mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ibi tí mo ti sáré káàkiri, àwọn kan ti advice mi. Èèyàn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ nǹkan kan náà fún mi wípé ṣé mo mọ 100%, pé bọ̀dá tó ń pè ní 100%. Mo ní mo mọ̀ yín ládùúgbò pé but a kì í ṣe ọlọ́rọ̀. Wọ́n bá ní ẹni tó lè bá mi tán ìṣòro yẹn gangan nìyẹn pé kí n lọ bá yín. Ẹ jọ̀ọ́ má yẹ kójú tì mí, ẹ̀ ní pàdánù ọmọ. Ọmọ mi kan òun ni wọ́n lọ parọ́ mọ́. Àánú ló dẹ̀ ṣe. Ọmọ ọlọ́mọ kan ló rescue. Ó tán òun ní bàbá ọmọ bá sọ pé ọmọ mi ló kidnap ọmọ òun. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa, wọn ò ní ṣèwádìí wọn dáadáa. Orí yẹyẹ ní mògùn lọ̀rọ̀ wọn, ta ìṣẹ́ ló pọ̀. Kọ́mọ mi má wàá lọ, kó má lọ jìyà mọ́wọ́ àìmẹsẹ̀. Iná tí wọ́n á ti nà bẹ́ẹ̀ yẹn gan sí i, mo mọ̀ pé kò ní ṣe sọ. Àwọn èèyàn advice mi pé tí n bá ti fi rí yín, wọ́n ní kò sí police station náà tẹ́ ẹ̀ ti mọ̀ wọn, wípé ọwọ́ kan báyìí lè máa bá mi gbọ́mọ yẹn jáde. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀. Ẹni tó sọ fún yín pé tẹ́ bá ti rí mi pé ìṣòro òtítọ́ ẹni nítorí wọn ò parọ́. Àwọn tó mọ̀ mí dáadáa náà ni wọn ò parọ́. But kò sí station yẹn náà ládùúgbò wa yẹn tí wọ́n ti mọ̀ mí. Ṣé get point mi? Mo fẹ́ kẹ́ fi ọkàn balẹ̀.
Bọ́ nǹkan kan bẹ́ẹ̀ ni fẹ́ béèrè lọ́wọ́ yín o. Ọmọ tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ sọ́mọ tí yín ni.
Èmi ni mo bí.
Ẹ dẹ̀ sọ pé gbogbo ẹ̀sùn tó fi kàn yín kò sí lè tó jẹ̀bi ẹ̀sùn bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́, kò lè parọ́ fún mi. Ọmọ mi ò mọ̀ kí ló fẹ́ fọmọ ọlọ́mọ ṣe. Kí ni tó fẹ́ fọmọ ọlọ́mọ ṣe? Kí ló máa kidnap ọmọ ọlọ́mọ fún? Kí ló fẹ́ jọmọ gbé fún?
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, mo fi dá yín lójú, mo fi 100% sọ pé ọmọ ẹ ò ní sùn station yẹn lálẹ́.
Kò ní sùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí ó ti rọjọ́ bíi mélòó kan bẹ́ẹ̀ o. Ẹ ṣé.
Ẹ má worry. Ẹ mọ̀ kan, ẹni tó ní kẹ́ wá bá mi náà on the point. But ó yín, ẹ ti jágbàlagbà yìí, a lè àbúrò má ṣòro fún yín. Tí bá ṣòro fún ẹ̀yin báyìí, ègún ni fún mi. But tí bá ṣòro fún yín, mo mọ̀ pé ẹ máa jèrè lórí ẹ̀. Ẹ get point mi. But on one condition.
Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá ọ, bí ìṣòro bá kàn lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun táwọn jẹ́ wọn ní bí wá.
Ó ti tó ọ̀rẹ́ mi. Ẹkún yóò lè sọ̀bù, ó ti tó. Ó ti tó ọ̀rẹ́ mi.
Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá?
Má sọkún mọ́. Gbogbo ètò ṣẹlẹ̀.
Ó ga ọ́ máa ṣe o.
Rẹ̀mílẹ́kún, kí ló dé? Wo wá dìde báyìí. Wọ́n ní màá sáìn.
Mọ́mí, nígbà tá a máa dé station, kí n má parọ́ fún yín, òkú bọ̀dọ́ Lámídé la bá.
Kí lẹ̀ ń wí?
Torí ẹ̀ lẹ ṣe. Lóòótọ́ ni, Ọlámídé ti kú.
Rẹ̀mí. Ọlámídé.
Mami.
Ọlámídé o. Mami. Ọmọ mi ń kọ́.
Mami, Ọlámídé ti kú.
Ẹ́ Ta ni ta ló kú?
Ọlámídé.
Gbogbo abiyamọ ayé iná ọmọ kò ní jó wa o, kò ní jó wa o. Ká má rí ìṣòro ni, a ò ní rí ìṣòro. Ó máa ṣe o, ó máa ṣe o, máa ṣe o. Àjálù ibi kò ní jálù wá o.
Ọmọ kó lè dáríjì yàn.
Ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àmọ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Màámi. Eléyìí pọ̀. Kí ni mo lè ṣe fún ìyá Àmọ̀kẹ́? Kí ni mo lè ṣe fún màámi?
Àjálù ibi kò ní jálù wá o. Kò ní jálù wá o. Kí ló fa sábàbí nídìí?
Màámi. Màámi o. Ìyá Àmọ̀kẹ́.
Kí ló dé tó pè mí bí ẹni tó dákú?
Màámi, ẹ wò. Ṣé ẹ rí mo ti ná gbára ná gbòòrò. Ìgbà tó ràn mí ò yé mi mọ́ tí mo ti sa gbogbo pá, tí mo gba gbogbo àdúrà tí mo nípa àtagbára láti gbà, tí mi ò rójútùú tó yẹ pé ń ṣe ni gbogbo ẹ̀ kàn tún yí lura wọn. Màámi, ẹ wò ó, gbogbo ibi tí mò ń dé fún ìrànlọ́wọ́ fún bẹ́ẹ̀ náà, ohun tí wọ́n sọ fún mi ni wípé kí n.
Ibo ló rìn dé tí wọ́n sọ pé mi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀? Ṣáwọn
Ẹ màámi náà mo ṣe ní kẹ́ dáríjì, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ sí ní tún ẹ̀tọ́ yẹn ṣe lẹ́kùnrẹ́rẹ́, ẹ jọ̀ọ́. Màámi, ṣé bọ́ ní ọ̀pá ẹ̀rù à kì í fi na ọmọ, abiyamọ máa ń fi bá ọmọ ẹ̀ ṣeré ni.
dìde ńlẹ̀, dìde, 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 ṣáà dìde, àní kò dìde, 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 dìde.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Màámi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ wọn báyìí, màámi, ẹ jọ̀ọ́, ẹ sọ tí mo ṣe ná.
Tó bá dìde mi ní sọ̀rọ̀ o.
Màámi, ẹ jẹ́ wọn báyìí, ẹ sọ̀rọ̀.
Dìde.
Ṣé ẹ mọ bí mo ń jẹun ni? Ẹ mọ bí mo ń wọ aṣọ sọ́rùn ni? Àbẹ ẹ lè kí ẹ fún mi ni? Ẹ ṣe ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti ń bọ̀. Jẹ́ n sọ kọ́kọ́ fún yín, jẹ́ kí n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yẹn dá mi nù. Kí ni reason tẹ̀ ṣe máa bí mi sínú ìṣẹ́ àti inú òṣì gangan náà? Kí ni reason?
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Nígbà tí ẹ mọ̀ wípé Ẹ kò sí nǹkan kan lọ́wọ́ yín. Kí ni ìdí tẹ́ fi máa lóyún? Tẹ́ fi máa lóyún tẹ́ fi pé ẹ máa bí mi sínú ìṣẹ́. Ẹ tún wá bí mi sínú ìṣẹ́ yẹn o. Ẹ bí mi tán, ẹ tọ́jú mi. Ẹ tún mú bàbá tó yẹ kó tọ́jú mi. Ẹ tún pa jẹ. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn ará àdúgbò olóyè gbogbo olóyè kọ́ mọ̀ pa jẹ nìyí. Ṣé ẹ mọ̀ pa jẹ nìyí ni? Àjẹ́ nìyí. Ṣé torí pé mo kàn kí ẹ mo kàn ń wò yín látijọ́ ìjọ ẹ̀? Àjẹ́ nìyí màmí. Ẹ wọ ẹ jẹ́ n sọ nǹkan fún yín o. Ṣé bí mo ṣe wà yìí? Ẹ má béèrè anything ní ọwọ́ mi tí n bá ti lọ, tí n bá ti dé, mo lọ mo dé nìyẹn. Èmi tí mò ń lọ mo lọ́wọ́ sùn fúnra mi. Ẹ béèrè bí mo ṣe ń wọ aṣọ, bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń ṣe anything. Mo wá ń bọ̀ sí ẹ béèrè pé mo ti ń bọ̀. Ẹ gbé jakalẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń ta kò pé 1,000 débi pé ₦400. Ẹ jọ̀ọ́ ẹ má bí mi bọ́ ẹ rí. Ẹ ṣé yálẹ̀ yín yìí? Ṣé ẹ wọ́n ti láti ẹ̀yin ò ṣàbíamọ̀? Abiagba ni yín, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin tọ́ba wọn kà bíamọ̀, ṣó yẹ kẹ́yìn yanjú ẹ yẹ kẹ́ máa dọwọ́ bojú báyìí. Èwo gan ni gbogbo ìbéèrè orí burúkú gangan.
Ọlọ́run, ṣé torí kò sówó lọ́wọ́ mi lọ́mọ ṣe ń ṣe báyìí sí mi? Ìwọ ẹlẹ́dàá mi o.
Kò sóhun tó lọ tí ò ní padà bọ̀ ó dá mi lójú gbangba.
Ó tú mi láṣọ níta gbangba, ó yẹ̀yẹ́ mi, ó sọ̀rọ̀ sí mi.
Kò sóhun tí ẹ̀dá lè ṣe tí ò ní padà kẹsùn bóyá.
Lákòókò náà èmi pápá mi rò wípé mo bá ọkàn mi rò wípé mo ṣe bírú ẹ̀ lọ́mọ.
Ẹ wá wo ohun tó fàdíyọ ó
Ǹjẹ́ mi ò ti ṣe àṣìbí báyìí?
Ah, mami,
ga ẹ̀yìn lòun ká má ṣẹ́nu wá ẹ̀yìn lòun
Ẹ ṣọwárì, èmi náà wàá mọ̀ kó máa tó báyìí o.
ọ̀pá tẹ́ fi nà mí tí wá pọ̀ jù fẹ́lẹ́dàá mi.
o, ẹ̀yin lòun o ara mi.
Mo ti wá ṣetán, ó dáa pọ̀n.
Ẹni a bá pa lọ́wọ́ ẹ̀ mà ló yá pa.
Mo ṣetán, ó jájó mi lójú.
Mami o, ẹ wo Ọlọ́run tó dá wa nìkan ni ò kí ń ṣàṣìṣe o.
Ọ̀rọ̀ yìí wá di káfóyé dùn ẹ̀yin èèyàn mi. Ó ta kókó lálọ́lẹ̀ tó kó wá sọ
Ah, mami, ìyà tẹ́ fi jẹ mí pọ̀. Ẹ bá rò mọ́ mi lára wípé ìgbà ìmọ̀ ni.
máa èkú wẹ́rẹ́ ní jẹlẹ́ ìwẹ̀ dáná ìsàyè ló.
Mami, láti ìgbà tí mo ti gbọ́n mi ìfọwọ́padà yín lójú rí. Mami, ìbáwí pọ̀. Ó dà.
Ajálù ibi kò ní jálù wá ọ́ àmì ọ́.
Ìyá Àmọ̀kẹ́, Ìyá Àmọ̀kẹ́,
Kí ló fà sábà bí ọ̀rọ̀ yọ ta ló mọ̀ ọ́?
Ìyá Àmọ̀kẹ́ náà tún ṣe.
Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o. Ẹ̀yin màmá ga ẹ̀yin lòun o. Afẹ́fẹ́ ibi kò mà ní fẹ́ lù wá o. Bí ìṣòro bá kàn lápọ̀jù ẹ̀, ohun tí yóò dá ní máa ń fà sáyé ẹni o máa ga ọ. Ohun tá ò jẹ́ wọn ní bí wá. Ọ̀nà wo wá ní ìṣòro wá ń gbà fi wọlé wá? Ó ga ọ́ máa ṣe o. Ajálù ibi kò ní jálù